Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ agbára Olúwa Ọlọ́run ọ̀gá ògo. Èyí tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2021. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè ìlú ọba ìlú òyìnbó tí à ń pè ní Great Britain. Báyìí ni Olúwa wí, àwọn ará ìlú ọba kí wọ́n múra sílẹ̀ nítorí àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, ìṣẹ̀lẹ̀ òjijì ó ti wà nínú ìlú wọn lọ́wọ́lọ́wọ́ ní èyí tó lè yọ àwọn ẹlẹ́sìn Kiriyó lẹ́nu. Ìkejì òun ni wípé a ó ṣe àwọn òfin ìnira. Ìkẹta ni wípé kí wọ́n gbàdúrà sí èmi Ọlọ́run láti dáwọ́ ìjì àìsàn dúró ní orílẹ̀-èdè Britain. Àwọn aṣíwájú orílẹ̀-èdè yìí wọ́n gbọ́dọ̀ bẹ̀rù èmi Ọlọ́run kí wọ́n sì dẹ́kun láti máa fi orílẹ̀-èdè Nàìjíríà sínú òkùnkùn. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ sọ fún àwọn aṣíwájú ní orílẹ̀-èdè Britain wípé èmi Olúwa fẹ́ ìbẹ̀rù mi nínú ayé wọn, nínú ayé gbogbo àwọn tó wà ní ipò aláṣẹ lórílẹ̀-èdè náà, kí wọ́n kíyèsára kí wọ́n má bàa fa èyí tí í ṣe orílẹ̀-èdè Britain padà sí ti ìgbà àtijọ́ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn ènìyàn kan tí wọ́n ń gba àbẹ̀tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Britain láti fi Nàìjíríà sínú òkùnkùn bírímùbírímù kí wọ́n ṣíwọ́ kúrò nínú ìwà ìṣòdodo. Àwọn ènìyàn tí wọ́n wà ní ipò aláṣẹ kí wọ́n yí padà sí èmi Olúwa nítorí ìbárẹ́ ayé ìṣọ̀tá èmi Olúwa ni. Aláṣẹ orílẹ̀-èdè Bírítéènì èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Boris Johnson. Ọ̀rọ̀ sí Boris Johnson. Báyìí ni Olúwa wí. Ẹ sọ fún Boris Johnson wípé ìbẹ̀rù èmi Olúwa ṣe pàtàkì nínú ayé gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè náà. Kí wọ́n yí padà, kí wọ́n so èso tó yẹ, kí wọ́n sì yí padà sí èmi Olúwa, kí èyí tí í ṣe ọrọ̀ ajé Bírítéènì kó bàa lè gbéra ní oṣù kejì tí í ṣe oṣù February ọdún 2022 ní ọ̀nà tí yóò mú kí orílẹ̀-èdè Bírítéènì kó jẹ́ ìlú tó rọrùn fún àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn tí wọ́n lọ síbẹ̀ láti máa wo àwọn ohun tó ń ṣẹlẹ̀, kó má bàa dàbí orílẹ̀-èdè tí àwọn ènìyàn tí wọn kò ní kà sí mọ́. Boris kò gbọ́dọ̀ tí àwọn jẹgúdújẹrá ìwà ìbàjẹ́ àwọn orílẹ̀-èdè adúláwọ̀ kò gbọ́dọ̀ tì lẹ́yìn. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Boris kó yí padà ní kíákíá, kí ó sì gbé òṣùbà fún àwọn abániṣiṣẹ́ rẹ̀, àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba, kí ó má fọwọ́ yẹpẹrẹ mú wọn, ṣùgbọ́n kó gbé òṣùbà fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, pàápàá jùlọ àwọn aṣojú Bírítéènì ní àwọn orílẹ̀-èdè àgbáyé tí à ń pè ní ambassadors. Kí eléyìí kí ó bu ọlá Fún àwọn agbófinró àti àwọn tí wọ́n wà ní ìdí ètò ìmúláradá àwọn ènìyàn. Boris Johnson kó má fetí sí àwọn ìlú adúláwọ̀ tó jẹ́ wípé àṣebàjẹ́ ni wọ́n, tí wọ́n lè ba èyí tí ń ṣe orúkọ rere àti iṣẹ́ rere tí èyí tí ṣe orílẹ̀-èdè Britain tó ti ṣe tí wọ́n lè bàjẹ́. Boris ó gbọ́dọ̀ fi ẹsẹ̀ múlẹ̀ kí ó sì rí wípé ó di dandan fún àwọn ènìyàn láti ṣe òtítọ́. Báyìí ni Olúwa wí, Boris Johnson kó yí padà ní kíákíá kí ó sì pa àwọn ènìyàn láṣẹ, àwọn ènìyàn tí wọ́n ń ṣiṣẹ́ ní ìsọ̀rí ìsọ̀rí tí à ń pè ní sector àbí departments, kí wọ́n fi èyí tí í ṣe òtítọ́ kí wọ́n fi ṣe iṣẹ́ wọn. Kí Boris sọ fún wọn wípé ìwà tó dára lẹ̀ṣọ́ ènìyàn àti pé kí ó má ṣe sí ìwà ìtànjẹ, pàápàá jùlọ láàárín àwọn tó ń ṣe ètò ìsúná owó tí à ń pè ní budget office. Àwọn tí wọ́n ń ṣe ètò ìsúná owó fún àwọn orílẹ̀-èdè tí wọ́n ti faramọ́ orílẹ̀-èdè Britain àti àwọn orílẹ̀-èdè tí orílẹ̀-èdè Britain fún ní òmìnira. Boris kó pe ìpéjọpọ̀ pàjáwìrì. Báyìí ni Olúwa wí, Boris Johnson kó pe ìpéjọpọ̀ pàjáwìrì lórí àwọn tí wọ́n fẹ́ bà orílẹ̀-èdè Britain jẹ́. Kó sọ fún wọn kí wọ́n yí padà ní kíákíá, kí Boris kó sì pe àwọn onímọ̀ ìjìnlẹ̀ láti wá ṣe àyẹ̀wò èyí tí olóyìnbó ń pè ní audit iṣẹ́ tí àwọn tó ń gba àbẹ̀tẹ́lẹ̀ yìí ti ṣe. Àwọn tó ń gba àbẹ̀tẹ́lẹ̀ láti bà orúkọ àti iṣẹ́ rere Britain jẹ́ lórí ọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Ọwọ́ ìdájọ́ yóò la orílẹ̀-èdè Britain kọjá. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Boris kó tètè ṣe àtúnṣe kó sì yí padà sí èmi Olúwa ní àkókò yìí, nítorí ọba tó bá jẹ tí ìlú rójú tí ìlú sì gbèrú, àwọn ènìyàn ò ní gbàgbé orúkọ rẹ̀. Ṣùgbọ́n o, ọwọ́ ìdájọ́ èmi Olúwa yóò la orílẹ̀-èdè Boris kọjá, orílẹ̀-èdè Britain kọjá. Báyìí ni Olúwa wí, tí Boris tó bá kùnà láti tètè ṣe àtúnṣe, ó lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n sọ orílẹ̀-èdè Britain di yẹpẹrẹ jákèjádò àgbáyé ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Colombia. Ọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Colombia Ivan Marquez. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún ààrẹ orílẹ̀-èdè Colombia wípé èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun mo fẹ́ kí ó gbé ìgbésẹ̀ kan. Ìgbésẹ̀ náà ni wípé kó pe àwọn ẹni ẹ̀mí jọ, àwọn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́, kó pè wọ́n jọ lórí ọ̀rọ̀ àti ṣe ìjọba ní orílẹ̀-èdè Colombia. Wòó, ààrẹ Ivan ó nílò lọ́wọ́lọ́wọ́ èyí tí í ṣe ọgbọ́n èmi Olúwa, torí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń yọ ìjọba rẹ̀ lẹ́nu. Fún ìdí èyí, ó nílò ọgbọ́n èmi Olúwa. Ààrẹ Marquis ó gbọ́dọ̀ ní ààwẹ̀ ọjọ́ kan. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Ààrẹ Ivan ó gbọ́dọ̀ wá àkókò láti gbàwẹ̀ fún odindi ọjọ́ kan, láì ní jẹ ata, láì ní jẹ iyọ̀ àti láì ní jẹ ohunkóhun tí a fi epo pupa ṣe, kí ó sì gbàdúrà kíkankíkan sí èmi Olúwa. Kò gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn tí wọ́n ń gbà á nímọ̀ràn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ivan Marquez ó gbọ́dọ̀ bọ̀wọ̀ fún èmi Olúwa ju ohunkóhun lọ nínú ayé, kí èmi Olúwa kí n lè dá ìmọ́lẹ̀ ògo orílẹ̀-èdè Colombia padà ní kíkún. Báyìí ni Olúwa wí, ọrọ̀ ajé Colombia tí ó ti ń gbéra sókè, ṣùgbọ́n kí èyí tí í ṣe ọrọ̀ ajé náà kó lè gbéra sókè dáadáa ní ọdún 2022, kí àwọn ènìyàn lè máa wá sí orílẹ̀-èdè Colombia láti wá ṣe okòwò níbẹ̀, láti wá ṣe ohun mèremère níbẹ̀, ní ọ̀nà tí yóò fi èyí tí í ṣe orílẹ̀-èdè Colombia wọ̀n gẹ́gẹ́ bí àṣàyàn orílẹ̀-èdè, nípasẹ̀ èyí tí ọrọ̀ ajé Colombia tí ó gba àtúnṣe. Ààrẹ Marquis ó gbọ́dọ̀ gba àwẹ̀ àti àdúrà gẹ́gẹ́ bí mo ti pa á láṣẹ. Ìbẹ̀rù Ọlọ́run ó ṣe pàtàkì ní Colombia. Báyìí ni Olúwa wí, ìbẹ̀rù èmi Olúwa ó ṣe pàtàkì ní orílẹ̀-èdè Colombia, nítorí ojú èmi Olúwa ó korò sí ẹ̀ṣẹ̀ àti àìwà bí Ọlọ́run àti ìtàjẹ̀sílẹ̀. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Croatia. Ọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Croatia Zoran Milanovic. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún ààrẹ orílẹ̀-èdè Croatia wípé èmi Olúwa mò ń retí àwọn nǹkan kan látọwọ́ rẹ. Àkọ́kọ́, mo fẹ́ kí ó kún fún ìbẹ̀rù èmi Olúwa. Ìkejì, kí ó má ṣe lo ọgbọ́n orí rẹ̀ láti ṣe ìjọba, ṣùgbọ́n kí ó pe àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́ láti tọ́ èyí tí í ṣe ìjọba rẹ̀ sọ́nà ní àkókò yìí. Ọlọ́run yóò la orílẹ̀-èdè Croatia kọjá bí wọ́n bá ṣe àwọn nǹkan kan. Báyìí ni Olúwa wí, ọrọ̀ ajé Croatia tó ti ń fìdí rẹmi, ẹ sọ fún ààrẹ wípé tó bá gba èmi Olúwa láyè láti jọba ní àkókò yìí, tó sì bọlá fún èmi Olúwa ju ohun gbogbo lọ. Wò ó, èmi Olúwa kò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀. Ààrẹ yìí ó ní láti jọ̀wọ́ ayé rẹ̀ pátápátá fún èmi Olúwa. Èmi Olúwa yóò la orílẹ̀-èdè Croatia kọjá láàárín January oṣù kínní àti April oṣù kẹrin ọdún 2022. Ọwọ́ èmi Olúwa yóò sì gbé orílẹ̀-èdè yìí sókè tí ààrẹ Zoran Tó bá ronúpìwàdà tó sì yí padà sí èmi Olúwa, ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ààrẹ Zoran kò jẹ́ ọlọ́gbọ́n. Báyìí ni Olúwa wí, ààrẹ yìí kó lo ọgbọ́n láti máa fi bá àwọn ènìyàn lò, pàápàá jùlọ àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba pẹ̀lú rẹ̀, torí pé àwọn kan wọn kò ní ìfẹ́ sí ìjọba rẹ̀ mọ́. Àwọn ènìyàn yìí sì ń retí kó di àkókò election tí í ṣe ìdìbò kí wọ́n wá lè fi ìbò yọ kúrò ní èyí tí í ṣe orí àlééfà. Báyìí ni Olúwa wí, ìbá dára fún ààrẹ yìí tí ó bá lè fi ọgbọ́n bá àwọn ènìyàn lò, nítorí ọgbọ́n èmi Olúwa ó ṣe pàtàkì nínú ohun gbogbo. Nítorí náà, kí ààrẹ yìí ó má ṣe lo ọgbọ́n tirẹ̀, ṣùgbọ́n kó lo ọgbọ́n èmi Olúwa, kó má bàa jábọ́, kó má bàa jákulẹ̀. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè 14. Àwọn orílẹ̀-èdè náà ní ìlú ọba Britain, òun náà ní ìlú àwọn múmìnì tí a ń pè ní Iraq, òun náà ní orílẹ̀-èdè Faransé. Àwọn ìlú adúláwọ̀, òun náà ní Malawi, South Sudan, Ghana, Cameroon, Guinea-Bissau, Nigeria, Tanzania, Zambia, Madagascar, Liberia àti Íjíbítì. Àwọn orílẹ̀-èdè 14 yìí wọ́n nílò àbójútó àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, àwọn orílẹ̀-èdè yìí tí mo ti ránṣẹ́ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, mo sọ fún yín wípé ní àkókò yìí kí àwọn ènìyàn kí wọ́n fi àdúrà ran àwọn orílẹ̀-èdè 14 yìí lọ́wọ́. Mo ti sọ síwájú, mo sì ti ránṣẹ́ sí àwọn orílẹ̀-èdè yìí wípé wọ́n nílò àbójútó àti àdúrà oníná, kì í ṣe àdúrà yẹpẹrẹ. Èmi Olúwa mi ò faramọ́ ohun tí í ṣe ìwà ìbàjẹ́, àìwà bí Ọlọ́run, fífipá mú ènìyàn láti sìn tàbí fífi ọwọ́ líle mú àwọn ènìyàn ní ọ̀nà tí ò ní jẹ́ kí ọrọ̀ ajé kó tẹ̀síwájú. Èyí sì ń fa hílàhílo láàárín ìjọba àwọn orílẹ̀-èdè 14 yìí. Àwọn atukọ̀ àwọn orílẹ̀-èdè wọ̀nyí wọ́n ní láti ronúpìwàdà ní kíákíá. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ sọ fún àwọn orílẹ̀-èdè 14 yìí ní kíákíá wípé báyìí ni Olúwa wí, kí wọ́n tètè gbé ìgbésẹ̀ ìrònúpìwàdà àti àtúnṣe tó yanrantí, bẹ̀rẹ̀ látorí àwọn ààrẹ wọn títí dé gbogbo àwọn mínísítà tó wà ní kábínẹ̀tì wọn, títí dé orí gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe ètò ní orílẹ̀-èdè wọn kọ̀ọ̀kan. Báyìí ni Olúwa wí, èmi Olúwa n kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kí àwọn ènìyàn kó ronúpìwàdà. Ṣùgbọ́n mo tún fún àwọn orílẹ̀-èdè wọ̀nyí ní èyí tí í ṣe wákàtí ìrònúpìwàdà fún ìgbà ìkẹyìn. Lẹ́yìn àwọn ọ̀rọ̀ tí mo rán jáde sí àwọn orílẹ̀-èdè wọ̀nyí, kò sí orí ọ̀fẹ́ fún ìrònúpìwàdà mọ́. Àwọn ènìyàn kan wọ́n ti pinnu láti da ojú àwọn ìjọba orílẹ̀-èdè yìí bolẹ̀ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn Ìsìláàmù. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn kan wọ́n ti wà nínú ìjọba àwọn orílẹ̀-èdè 14 yìí, wọ́n sì ti ṣetán, wọ́n sì ti múra láti dojú àwọn ìjọba wọ̀nyí bolẹ̀. Àwọn ènìyàn yìí ti ṣetán, wọ́n sì ti múra láti pa àwọn olùgbé orílẹ̀-èdè wọ̀nyí lára, kí wọ́n sì fi ọwọ́ ipá mú àwọn tí ń ṣe ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn àbáláyé, kí wọ́n fi ọwọ́ ipá mú wọn láti mú kí wọ́n gba ẹ̀sìn Ìsìláàmù àbí múmìnì ní tipátipá, ní ọ̀nà tí ó lè jẹ́ kí a da orí àwọn orílẹ̀-èdè kodò, kí àwọn ènìyàn ó sì máa pariwo káàkiri. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún àwọn aṣíwájú àwọn orílẹ̀-èdè yìí kí wọ́n gbé ìgbésẹ̀ àtúnṣe ní kíákíá kí ọwọ́ ìdájọ́ tó dé. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa kí ẹ sì máa wo àwọn àsọtẹ́lẹ̀ tí a ó tún máa gbé jáde ní orí èyí tí í ṣe YouTube channel wa. YouTube channel wa náà ní Àpọ́stélì Pọ́ọ̀lù Òkìkí Jésù.